Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò ní dẹ́kun lọ́la.
Ọlá mọ́rúwá kò ní dẹ́kun lọ́la.
Orí ayé rẹ̀ látòkéde rẹ̀ kò ní dẹ́kun lọ́la.
Àmì Olúwa kò ní dẹ́kun lọ́la. Àmì kò ní dẹ́kun lọ́la. Àmì orí ayé rẹ̀ látòkéde lẹ̀ kò ní dẹ́kun lọ́la. Àmì orí ayé rẹ̀ látòkéde lẹ̀ kò ní dẹ́kun lọ́la.
Bàbá wa kábíyèsí Onígbòǹgbò lọ́rẹ̀gún. Àìjọ mi lójú pọ̀ jókòó yìí bàbá.
Allah.
Ikú dóró wa. Gbogbo ẹ̀yin ọba tí ikú bá ń bẹ̀rẹ̀ lára ọkọ̀ yẹn ẹ̀ máa káyà.
Allah.
Ntọ́ sápamọ́ sábẹ́ Aláàfin ikú bàbá yèyé pọ̀ fa. Ọkọjá kéèyàn owó àwọn yẹn sùnsùnsùn kéèyàn pè wọ́n lẹ́lẹ́bọ̀ wọ́n ìṣẹ̀lẹ̀bọ̀ àwọn gangan ẹbọ.
Allah.
Àwọn gangan ẹbọ. Ó ipò ọba tó tóbi nífa.
Allah.
Mo ṣàdúrà kan bí ọdún 15 sẹ́yìn. Ẹ̀rù bà Aláàfin, àwọn nǹkan kan ṣẹlẹ̀. Mo sọ níjọ́ náà àti àtikọ̀ fáárọ̀ wàá di àlù àtàmàlù àkànà aláyàlẹ̀dí àkànà alálùbàdì.
Àná alẹ́ àlẹ́dí, àná alálùbàdé.
Ọba kan náà ní tẹ̀mí rẹ̀ ó bá gùn máa lọ wá ẹyẹ àkàlà. Ẹyẹ àkàlà ò lè ṣe kó má lè 70 years kó tó lọ.
Allah.
Máa tọ́jú ẹ̀, tó bá ti fẹ́ gbó pààrọ̀ rẹ̀ tún lò míì. Ó sì lò tó fi dé ẹyẹ àkàlà márùn. Àmọ́ bó ṣe pẹ́ tó padà lọ ni.
Allah.
Látọ̀dún tó lọ láláàfin ò ti sàmì ẹ̀mí yín ó gùn mọ́, kò ń sàmì ẹ̀.
Allah.
Ẹ sàmì ni ó ní mò ń rí nǹkan tẹ́yìn ò rí.
Allah.
Onítẹ̀mí mi bá di 2022, ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ní January ọdún yìí mo lọ bá wọn. Bàbá ọlọ́jẹ́ mi yóò gùn o, wọ́n gbé tiẹ̀ dé fìyẹn lẹ̀. Bàbá lò ó pẹ́ jù báyìí lọ, á lò tọmọ mọ́ ẹ̀jẹ̀ á sẹ̀kú fọmọ tí ń bọ̀ lẹ́yìn.
Allah.
Ọlọ́run tó fún Aláàfin Adéyẹmí ní ẹ̀mí gígùn tó fi lò 53 years lórí ipò ọlá, 53. Ẹlòmíì ọmọ Aláàfin méjì tẹ jáde láyé. Bàbá, ẹ̀mí yóò gùn ju tàláàfin lọ. Bàbá wa, ẹ̀mí yóò gùn. Ẹ̀ẹ́dẹ̀ ní dìdàkudà kẹ́tọ́. Ó kù ọ̀sẹ̀ 2 tàláàfin ó jáde láyé lèèyàn tó mọ̀ yìí pé àgbà dé. Àgbà yẹn ọ̀hún throughout gbogbo ọjọ́ ayé. Àmọ́ kù ọ̀sẹ̀ 2 yẹn lèèyàn rí pé àgbà ti dé. Mo kí bàbá wa dáadáa, ẹ̀mí yóò gùn o. Mo wá sẹ́rí sọ́dọ̀ àwọn àfáà tí wọ́n bẹ níkàlẹ̀. Pàṣọ ló fún mi lówó ní Ghana tó ní ẹ bá mi ṣàdúrà.
Owó ọba lónìí ọlá mọ́rúwá sí.
Ó ní tí ń fi lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ bá mi bẹ lọ́wọ́, MC ò gbọ́dọ̀ jábọ́. Ó fún mi lówó, mo rò pé owó kékeré ni Pàṣọ fún mi ni. Pàṣọ máa ó pọ̀ lọ́kùnrin.
Allah.
Èmi rún àpò yìí. Mo fẹ́ wọnú pléènì pé mo ń bọ̀ ní Nàìjíríà, mo bá tún mo bá rí pé páàsì lọ́mọ yìí rún rún gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn yìí. Níbi páàsì wọn dé láyé. Alhaji Pasuma, gbogbo ọjọ́ tó lò láyé, ó ní kí owó kó àtijọ́.
Àmín.
Kéèyàn tó fún yàn lówó tó súnmọ́ £1,000 kì í sí àwàdà.
Allah.
MC Olúọmọ, ọba tó fa ogókè ò ní jábọ́.
Àmín.
Ọlọ́wọ́n wọlé pé òun fún àwọn àfáà níyì tiwọn. Àwọn tí ò fún àfáà níyì wọn, ẹ máa ka iye ọdún wọn, ẹ máa ka iye ọdún wọn. Ọlọ́run ti sọ tó jọ nínú Al-Qur'an. Ọdún tí wọ́n jábọ́ kì í ṣe if number, odd number ni.
Allah.
Gẹ́gẹ́ bí ntọ́lọ̀ ń sọ lórí ọ̀rọ̀ ogun Rúùmù nígbà tí wọ́n bá Rúùmù jà, Ọlọ́run lànàbì fi wọ́n lẹ̀. Àwọn tí wọ́n ń bá ìlú tó súnmọ́ Ìsìláàmù jà, odd number ni wọ́n jábọ́. Tí wọ́n bá jábọ́ lọ́dún àkọ́kọ́, wọ́n jábọ́ lọ́dún ẹ̀kẹta, tàbọ́dún ẹ̀karùn-ún, tàbọ́kúndún ẹ̀keje, tàbọ́dún ẹ̀kẹsàn.
Allah. Allah.
Aládùn tán ni ṣúgà dùn bódọ́ fún.
Ó dẹ́ fún.
Ọba lónìí MC Olúọmọ, Ọlọ́run jọ́ ọ̀rọ̀ rẹ̀ ò dùn kó kalẹ̀ má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀.
Àmì ó máa fẹ́ kún yọrí dùnú rẹ̀, máa fẹ́ kún yọrí dùnú rẹ̀ o.
Má fẹ́ kún.
Máa fẹ́ kún yọrí dùnú rẹ̀. Máa fẹ́ kún yọrí dùnú rẹ̀.
Alhaji mi Mukaila Balógun Kapo, àwọn dà wọ́n bọ̀. Alhaji Abdulwahid Dato Big London, ẹ̀yin ni Abdulwasi, ẹ̀yin ni Big London. Allahu Akbar, Big London ní yín lóòótọ́.
Kò ní bàjẹ́.
Alhaji Abdulwasi head boy, Alhaji Nurudeen Ọlátúnjí, chairman wa ní LCD, àwọn dà èmi yóò gùn o.
Àmín.
Ẹ wo Ọlọ́run bó ṣe ṣètò ayé ọlá márùwá, this life is not balanced at all.
Allah.
Ibi ẹnìkan ti ń di owó kiri tó fẹ́ fi lóyún IVF, ètò kéré jù ní 4 million. Wèrè kan ní àrìndè kan sì kì í mọ́lẹ̀ lẹ́sẹ̀ títì, ẹni tó ní mental problem, wọ́n kì í mọ́lẹ̀, oyún sì dé.
Allah.
Gbogbo tí kì í dóyún ó dúró lọ́wọ́ níbi wèrè bá ń gbé, oyún sì dé.
Allah.
Yóò bímọ, ẹnìkan sọpírẹ́sàn fún wèrè rí.
Allah.
Sẹ́ẹ̀rí bí wèrè ti fẹ́ bímọ tán sọpírẹ́sàn fún.
Lillahi fil alikima tarati mashiyatu.
Àsìkò méjì bẹ nínú ìgbésí ayé wèrè. A gbé madness yẹn, a suspend yẹn kúrò lára ẹ̀ lásìkò yẹn. Àsìkò àkọ́kọ́ tí wèrè bá rẹni tó fẹ́ bá lò pọ̀, ìbálòpọ̀ láàárín àbò àtàbò, Ọlọ́run ò fẹ́ kí wèrè kú àkúrun, kódà bọ́ fẹ́ lò fowó, Ọlọ́run ò mú ọmọ jáde. Ó lójú ìbálòpọ̀ wèrè tí kì í dọmọ.
Allah. Allah.
Àánú ni pé ìwọ náà ò ní kákùrún sẹ́ẹ̀. Ẹ lè rí kí ẹnìkan fẹ́ bá wèrè sùn kọ́ wá gèjẹ, kò ní ṣẹlẹ̀ ní mọ́mẹ́ntì yẹn kọ́.
Allah. Lọ́pọ̀. Allah.
Á gbé wèrè kúrò lára ẹ̀, á ṣeré yẹn bí ọmọ bí nọ́mà.
Mẹ́lí múrí ilẹ̀ فيما قضى الله.
Ẹlẹ́ẹ̀kejì nínú gbà ó ní tí wèrè bá fẹ́ bímọ, á gbé wèrè kúrò lára ẹ̀ ní mọ́mẹ́ntì yẹn.
Allah.
Kálá gbé wèrè kúrò ní, á máa bẹ́ kiri, ọmọ á jábọ́ lábẹ́, á máa wọ́ ọmọ kiri lórí ilẹ̀. Á suspend wèrè yẹn kúrò lára ẹ̀, á bí ọmọ yẹn bí ènìyàn gidi. Tọmọ yẹn bá jáde tán lára ẹ̀, ó wá lè padà sí condition rẹ̀. Kódà tí ó bá padà sí condition rẹ̀, kì í sọ̀rọ̀ wákàtí 2.
Allah.
Ẹ rò kó ti gbádùn. Ha, kábíyèsí Ọlọ́run ọba àṣẹjú kan ẹgbàágbèje ara.
Allah. Allah.
Ara wo lọ́lọ́run ò lè fẹ̀ dáadáa.
Allah.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlámárúwá gbogbo ọjọ́ ayé máa tọrọ kálánú mọ́ wọn.
Allah.
Aláàánú ni ọ̀wọ́n MC Olúọmọ.
Allah.
Ọjọ́ táyé ń retí pé yóò ṣubú, aláàánú mi tó fà tó ní sùn lókè.
Allah.
Kí ló kan Ọlọ́run níbi pé ẹnìkan ṣe kinní kan, ẹnìkan ṣe kinní kan, káàrin wa tó lọ́wọ́ sátidá.
Allah.
Ẹ mọ̀ yí pé wọ́n máa ń pa ẹlòmíì ṣe sàrà láyé nítorí alátakò. Ẹ jẹ́ túra mi rẹ̀.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́
Kí ló dé tí Musa pa ẹni tí ń bẹ níwájú ẹ̀ tí wọ́n jọ ń sọ̀rọ̀? Ọkàn ní kò gbà. Ẹni tí ó pa nù tí ó fi sá kúrò nílùú. Tí ó bá pa ẹnìyẹn kò ní sá kúrò nílùú.
Allah.
Sábàbí ni kú ẹnìyẹn, ikú sàrà ni kí Musa ó lè rọ́nà lọ. Ẹni tó pa nìyẹn níbẹ̀rù fi dé pé ọba wà tọrọmọ ọba ní pera ẹ̀ ńlọ́jọ́ sá kúrò nílùú.
Allah.
Ọwọ́ asálọ ló fi wá lọ sí Madian.
Ibi tó ti lọ kọ́sẹ̀ màlúù fódìdí ọdún 10. Mọ́díyàn ló ti wá da ẹran jẹ nínú gbó, ilẹ̀ sú, òkùnkùn, ìyàwó ẹ̀ ń rọbí lọ́wọ́, ló wá rí mọ́lẹ̀ lọ́ọ̀kan, ló wá ní inni anastu nara la'alli atikum minha bi qabasin aw ajidu ala nari huda. Ìmọ̀lẹ̀ kan ni mo rí yẹn, jẹ́ kí n lọ mú wa. Àṣẹ aláàánú ni ló dé lásìkò yẹn.
Allah.
Ẹni tó pa stepping stone. Ọmọ ìyá mi, má jẹ́ nìkan ó pa ẹja yé. Tó o bá rí ibi tí wọ́n ti ń fọyàn ní kí lórí, tètè borí ẹ̀ sá. Ó lè pa ẹ̀ tán kó tún ra foríjì ọ̀nà. Ó lè pa ẹ̀ tán kó jẹ́ pé òní ó ṣe ní ó jẹ kọmíṣánná lọ́la.
Allah.
Ẹ bọ́ bá pa mí, kankan ò ní ṣe wọ́n pa wá yọ kọ́ntínú wa yóò ní parẹ́. Musa wá déwájú Ọlọ́run, ó wá ń gbọ́ tí ẹnìkan ń gbé ya Musa, gbogbo ewéko tí ń bẹ̀bẹ̀ pariwo Musa, aṣọ tó wọ̀ lọ́rùn pariwo Musa, etí Musa fẹ́ di, ó fọwọ́ di etí méjèèjì, ló náà pariwo ta lẹ́ni tí ń pè mí. Kọ́lọ́hún tó sọ fún pé inni ana rabbuka, èmi ni Ọlọ́run tó dá yìí, fakhla'na alayka, bọ́ bàtà ẹsẹ̀ sílẹ̀, innaka bil wadi muqaddasi tuwa. Ọlọ́run á ní rẹ̀ Musa, látọjọ́ tó o ti ń bọ̀, bíbí tá a bí ẹ tán gbé ẹ sínú apẹ̀rẹ̀ tán sọ ẹ sórí omi, ó fi rìn débi tó o fi kànyàn lẹ́kọ̀ọ́ tó sì kú, ó fi rìn láàrin 40 years. Alájà dáadáa, ẹ̀mí yóò kù, ẹ̀mí máa padà sí ikú. 40 ọdún ló ti rìn bọ̀ ìrẹ́ Musa tó mọ̀ jẹ́ ìta àlàkọ́darí ya Musa, nítorí wá sí láyé gangan ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ lónìí.
Allah.
Gbogbo ìrìn àjò tó ń rìn bọ̀ yẹn, ìwé tó ọkà àníjẹ, ọmọ ọba tí ẹ pè ọ́ àníjẹ, gbogbo ẹ̀ sábàbí kan sí kan sí kan tó fi wá débi àánú Ọlọ́run lọ́wọ́.
Allah.
Ọlọ́run ní ra aláàánú sí yàn. Ọlọ́run sọ nínú Al-Qur'an, kí ló kálẹ̀ kan? Wa atakum min kulli ma sa'altumuhu.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ọba mi sọ nínú Al-Qur'an.
وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوما كفارا.
Chairman wa ní LCDA, Ọlọ́run ní wa atakum min kulli ma sa'altumuhu. I will be giving every one of you just a portion of your request. Nobody has ever been given all.
Allah.
Kò sẹ́ni tẹ́mi Ọlọ́run fún ní gbogbo tí ń fẹ́ láyé. Díẹ̀ díẹ̀ ní ma já fún yín. Bó o bá béèrè 10, lè fún ẹ díẹ̀ bẹ́ẹ̀. Musa kan tọ́lọ̀ sọ pé gbogbo tó o béèrè ni mo fún ọ, ọ̀kan wà tọ́lọ̀ mo fún.
Allah.
Musa jagun ayé kọ̀ láṣeyọrí ayé.
Allah.
Musa ń wo ilẹ̀ lérí báyìí, nítorí jẹ ìyà fún 40 years, ó di ẹnu ọ̀nà géètì ilẹ̀ lérí kó kó àwọn èèyàn wọlé ní kúdé.
Allah.
Ta ni wọ́n tó sọ pé òní ìdí aláàánú láyé? Aláàánú ń bẹnu ọmọ téèyàn bí. Ẹni ó bímọ lọ́ba àánú. Ọ̀dájú ọmọ kì í sọ ọmọ. Ọlọ́run a máa rán ọmọ síyàn láláàánú láì ní kọ́bọ̀ lọ́wọ́. Èyí ó sì máa mọ̀ bá láàánú lọ́lọ́run fún mi lọ́mọ.
Allah.
Ọlọ́run a máa rán ọkọ síyàn láláàánú. Ẹ̀yin obìnrin ayé, bọ́lá wọn bá rán ọkọ ẹ̀ sí ẹ láláàánú, kì í ṣe gbogbo obìnrin ní ó jèrè ọkọ o.
Allah.
Lọ́gbà yẹn tọ́lọ́ba ti ń ṣínà fún bòmí tó wà lábẹ́, má kọ̀ sílẹ̀, sábàbí lọ́jẹ́ nínú ayé ẹ̀. Ọlọ́run a máa rán ìyàwó síyàn láláàánú, ó wá lè yẹranko, ó lè ya ẹranko tí ọmọ kan yẹn lábùkù. Ọmọ bóyá òun lọ́lọ́run wò mẹ́ lára, bọ́ ọba lè jáde, àánú lè sọ.
Allah.
Bàbá ìmọ̀mù, ẹ̀yin lẹ fi kọ́ a, ẹgba méje lèyàn fi gbá, pankẹ́rẹ́ méje lèyàn lò fóbìnrin láì lu ọwọ́.
Allah.
Tẹ̀sán mẹ́ta bẹ́ẹ̀ kí n mọ̀ fọ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Torí ìyàwó tèmi náà wò kọ́ máa lò fún mi.
Tọ́.
Ẹgba mẹ́ta lèyàn fi méje àmẹ́sàn mẹ́ta tí màá lò níbẹ̀. Ìyàwó ẹ̀ múnú bí ọ lọ́wọ́ àtòrí ẹ̀ ló ń yọ ẹsẹ̀ gbèrè ní ọ ni. Tá ọba máa jàjà, àwọn kan máa dúró lẹ́yìn àwọn gómìnà tójú wọn máa pọ́n bí ẹ̀rẹ̀ ẹ̀ ọ̀ ṣe lọ́ọ́ fọkàn létí.
Sponsor. Allah.
Àwọn yẹn kọjá bánsà bánsà kẹ èké bí 10 níbẹ̀ lára òní. Ó ti dánú jẹ́lẹ̀, ìwọ náà ti jókòó bí ìgbà tó jẹun. Ó kàn sọ fún ni pé bá mú.
Wá nulẹ̀ kó tó jáde, ó ti lọ.
Àwọn ti lọ.
Oúnjẹ ló sì wà lẹ̀.
Allah.
Yóò máa pò yìí lójú kan náà, yóò wá pé ọ̀tún ní gbé kọ́ọ̀lù.
A sì dáná lẹ̀ fún yín.
Nínú tó dùn obìnrin jù ní kó dáná oúnjẹ sílẹ̀ fún ọkọ má jẹ.
Allah.
Ní máa ń dùn wọn á pọ̀, àtọ́fọ́ ògùn sí, àtọ́fọ́ ògùn sí, àní wọn jẹ.
Àwọn náà jókòó yìí.
Àmọ́ sẹ́ wọ́n lè sórí ẹ̀wọ̀ pìàníọ̀
Allah.
tí wọ́n yẹ fún ọ pọ́ìsì jẹ, ọlọ́mọdé ọgbà bí ọba wáyé lọ.
Allah.
Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì téèyàn fi na obìnrin, ìyẹn wá wà, ìyẹn gbọ́dọ̀ wà kí ẹ fò.
Ó sọ.
Kúrán ní fàájúrò ó nà fẹlẹ̀ máa dọ́rọ̀ jẹ tí bá ń retí pé ẹ̀sùn mọ́ ẹ̀sùn ẹ̀yìn lórí bẹ́ẹ̀dì, gbà àwẹ̀ abẹ́. Tó o bá máa gbà àwẹ̀ abẹ́, ó fà bẹ́ẹ̀ kó fáírọ́ọ̀sì tí ó fi ọ lọ́rùn.
Allah.
Yóò fẹ̀gbẹ́ fún ẹ.
Kọ̀yìn sí. Ó sì rí bàbá Èkó.
Ọkọ yìí ńgbọ́ bá ṣe gbogbo tó fẹ́ dá lára tán, torí pé ó dáhùn lóhùn, ọwọ́ á ṣe bí ìgbà tó ti sùn lọ́mọ ahọ́n àkíní yé hàn tẹ́lẹ̀ ètò bá wà lónìí.
Allah.
Ẹgbà kanu tó dùn abẹ́ni tí ó ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ mọ̀ ìyàwó tó ní.
Tọ́.
Tó bá lè jẹ́ obìnrin tí ó ní yé o sì sílẹ̀kùnlẹ̀ fọlẹ̀ láìla ètò wù mí máa mú ta sọ́ọ̀tì bẹ́ẹ̀ lọ́ọ̀gì bẹ́ẹ̀ yéyéyéyéyé tó o bá nírú ẹ̀ mọ̀dàwó mọ̀dàwó.
Gbogbo ndómi ni wọ́n kú.
Ẹgbà ẹlẹ́ẹ̀kẹta téèyàn fi lu obìnrin ní kó máa bá ọ sọ̀rọ̀ ayé ọ̀rọ̀ tí ń dùn lẹ́mìí kọ̀ọ̀kan torí kodò. Babalágbájá ẹ̀ gbọ́ ni tó wí kankan ní ìsìn.
Ẹni pé
Àbí kó máa fi tẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.